Wọ́n ní bí egúngún jóore orí ayátọ̀kùn ó jàre. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́ ní sọjọ́ bílò òní. Àní kóríjó gbó, kóríjó tọ́, kóríjó dàgbà ó jàre. Adé ọba o. Ńlá ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ dádé owó rẹ̀ mọ́. Èní ní ṣàyájọ́ ọjọ́ bí rẹ̀. Àní wàá gbó bí olúgbógbó ti gbó. Ń wà pẹ́ bí mọ́pẹ́ tí ń pẹ́. Ń wá dàgbà wá dògbó lọ́lá Elédùmarè. Òní kánjú kú, òní sílẹ̀ tẹ̀. Ìsinmi kò jẹ́ kárọ̀ dẹ́dẹ́ bàbá rẹ̀ kó járe lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ onífẹ̀ẹ́ àbúrẹ́, ọmọ dádé owó rẹ̀ mọ́. Ìfẹ́ òye lágbo. Ìfẹ́ òye lágbo níbi ojúmọ́ gbé mọ́ wá sílé ayé. Ìfẹ́ òye o. Ṣèbílẹ̀ bàbá ẹ̀yìn ni wọ́n ti ń fa abẹ́rẹ́ gúnyán poroporo ní mòye tí yán wọn sì gbọ́dọ̀ lẹ́mọ́. Ìfẹ́ òye lágbo níbi wọ́n ti ń tanná jiyàn sàn ẹ̀yìn lọ́mọ oníná 16 tí kankan ò gbọ́dọ̀ kú torí bẹ́ẹ̀ ni bàbá yín ti ń wo owó ẹyọ. Wọ́n ní mẹ́jọ la àgbàjòyè tí ń bẹ lọ́wọ́ ọ̀tún fẹ́, mẹ́jọ la àgbàjòyè tí ń bẹ lọ́wọ́ òsì fẹ́. Àgbàjòyè wá di 16 tó ń bólúfẹ́ gbìmọ̀ràn nílé bàbá tó bí yín lọ́mọ. Wọn láàkì dúró ká kí wọ́n nífẹ̀ẹ́ òye. Wọn láàkì bẹ̀rẹ̀ ká kí wọ́n nífẹ̀ẹ́ òye. Àmọ́ kò ga kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òǹtólú. Wọ́n ní bá a kò bá bá rúbúrúbú lé bàbá tó bí ọlọ́mọ ẹ̀bọ̀n wọn mólúwa rẹ̀ ṣe. Àní bó ti sọdún èyí ó, ọmọ bálùfẹ́ ọ̀run tọ̀, bó ti sọdún èyí lọ́lá Elédùmarè. Àní wá ṣe tẹ̀mí nínú owó, wá ṣe tẹ̀mí nínú ọlá, wá ṣe tẹ̀mí nínú àìkú tí ń ṣe ìbalẹ̀ ọ̀rọ̀. Ìgbà ọdún o. Adé ọba, ìgbà ọdún ẹgbẹgbẹ̀rún ọdún ọdún kan ni o.